Eléyìí tí a tún mú wá, ọ̀rọ̀ nípa àwọn òṣèré ilẹ̀ wa ni. Eléyìí tí wọ́n ṣe yìí, eléyìí tí ó yẹ kí a fi kí wọn, èyí tó yẹ ká fi yìn wọ́n, èyí tó yẹ ká fi lù wọ́n lọ́gọ ẹnu ni. Tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe rèé láti ìgbà yìí, ó ṣeé ṣe kí àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ lásìkò tí àwọn àgbààgbà nínú òṣèré ilẹ̀ Yorùbá tí wọ́n bẹ̀rẹ̀ sí jáde lórí íńtánẹ́ẹ̀tì, lórí social media láti máa béèrè fún ìrànwọ́, ó ṣeé ṣe kírú ẹ̀ mọ́ wáyé tàbí káwọn èèyàn má lè sọ irú ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn. Ìdí ni pé a mú fídíò kan wá ní ọ̀sẹ̀ tó kọjá nípa bí bàbá Àgbákò, ògbóǹtarìgì ògbónágbòǹgbò nídìí eré sinimá, eré orí ìtàgé, wípé wọ́n pé ẹni 100 ọdún lókè pẹ̀. Ṣùgbọ́n àtìgbà yẹn ni àwọn èèyàn ti ń wò ó wípé ṣé kò yẹ kí àwọn òṣèré ilẹ̀ wa, ṣé kò yẹ kó ní nǹkan kankan tí wọ́n ó ṣe fún bàbá yìí, bàbá Àgbákò tó pé ẹni 100 ọdún, àbí kò yẹ ni àbí kò tọ́? Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín pé àwọn òṣèré ilẹ̀ wa wọ́n ṣe bẹbẹ o, wọ́n ṣe bẹbẹ, wọ́n ṣe bẹbẹ gidi gan ni. Kí ni bẹbẹ tí wọ́n ṣe? Bẹbẹ tí wọ́n ṣe náà ni pé wọ́n organize ayẹyẹ birthday party fún bàbá Àgbákò, tí ó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn òṣèré ò ní wọ́n péjú pésẹ̀ síbẹ̀. Kì wá ṣe birthday nìkan ni wọ́n ṣe, àyẹ́sí gidi ilẹ̀ mi kà sí, àyẹ́sí gidi mímọ rírì, torí pé ẹni tó bá wo fídíò party yẹn yóò mọ̀ yìí pé àyẹ́sí ńlá, àyẹ́sí pàtàkì ò ní wọ́n ṣe fún bàbá Àgbákò. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi àwọn òṣèré ni wọ́n péjú pésẹ̀. Lára àwọn tí wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ birthday party yẹn, ìyẹn la ti rí Mr Latin, Ọdúnadé Adékọ́lá, bàbá Jídé Kòsọ́kọ́, Madam Sajẹ, Ògògó, Yínká Quadri àtàwọn míì àtàwọn míì tí wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ yẹn. Ìyẹn á máa fún àwọn yòókù ní ìwúrí pé eré sinimá yìí ó lọ́jọ́ iwájú, ó lọ́jọ́ rere, á sì máa fi wọ́n lọ́kàn balẹ̀. Tí wọ́n bá ń ṣèyí gan-an lóòrèkóòrè ní gbogbo ìgbà, tí wọ́n ń yẹ́ra wọn sí, tí wọ́n ń ṣàpọ́nlé ara wọn, tí wọ́n ń ṣe àwọn ìrànlọ́wọ́ fúnra wọn, ojúgán mọ́ ti ara wọn láti máa jáde sórí social media láti máa béèrè ìrànlọ́wọ́. Ojú ọmọ tì wọ́n láti mọ̀, torí pé àwọn èèyàn máa jẹ́ kó yé wọn wípé àṣejù yín pọ̀ pẹ̀lú gbogbo ohun tí àwọn akẹgbẹ́ yín ń ṣe fún yín. Bẹ́ẹ̀ ni ìdí rèé tí a fi kí àwọn tí wọ́n organize party yẹn pé wọ́n kú iṣẹ́ o, wọ́n kú gbìyànjú. Ọba Èdùmàrè tí máa ń dé èèyàn ládé lẹ́nu gbìyànjú ẹ̀dá yóò dé wa ládé o, láṣẹ Èdùmàrè yóò dé wa ládé lẹ́nu gbìyànjú wa. Bàbá tó pé 100 ọdún náà lókè pẹ̀, àbá bàbá Àgbákò dúpẹ́, àbá wọn yọ̀, torí pé ó rí à kí la pè é, ó rí à ó sọ wọ́n 100 ọdún. Àbá yín dúpẹ́ o, àbá yín yọ̀. Yorùbá máa ń ní ìdùnnú náà ló ń jẹ àgbà. Ọba Èdùmàrè yóò túbọ̀ máa dùn yín nínú. Gbogbo àwọn nǹkan tó tara yín jáde, ọba Èdùmàrè kò ní fọwọ́ bàjẹ́ kàn án, ẹ sì ní rí bànújẹ́ lórí gbogbo ohun tó tara yín jáde. Gbogbo nǹkan yín tó wá ń mí àtẹ̀yí tí ò mí, ọba Èdùmàrè kò ní fọwọ́ bàjẹ́ kàn, kò ní díbàjẹ́ láṣẹ Èdùmàrè. Ìdùnnú àtayọ̀ kò ní tán nínú ìgbésí ayé yín o. Ẹ ní dàgbàyà, ẹ sì ní dàgbàsẹ́. Akí bàbá Àgbákò, ọba Èdùmàrè yóò tún jẹ́ kí ẹ túbọ̀ fi àlàáfíà, ìrọ̀rùn, ìdẹ̀ra, ayọ̀ lò ìgbésí ayé yín tó kù, àti gbogbo ẹgbẹ́ òṣèré àti gbogbo ẹni tó ń gbọ́ wa.